Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn listen sí èèyàn kan lórí YouTube ni tó ń sọ̀rọ̀ nípa erectile dysfunction, pé kí okó ọkùnrin má le sí ìyàwó ẹ̀. Ó wá ní tí okó ọkùnrin ò bá le sí ìyàwó ẹ̀, pé òbò ìyàwó ẹ̀ ti sú ni, pé kó lọ máa dó ẹlòmíì níta. Mo wá wò pé bóyá bó ṣe yé onítọ̀hún mọ nìyẹn, because there's a lot of reasons tí okó èèyàn kì í fi ń le. Kì í ṣe pé òbò ìyàwó wọn ó sú wọn. It's like you telling obìnrin náà pé tí òbò obìnrin náà bá le sọ́kọ ẹ̀, kí obìnrin náà lọ máa dóko níta. And thinking of all the diseases out there, èèyàn ò lè máa advice àwọn èèyàn pé kọ́kàn lọ máa ṣèṣekúṣe níta. There's a lot of reasons tí okó ọkùnrin ò kì í fi ń lé ńgbà míì. The first one ti pé tí ọkùnrin bá ní heart disease, wọ́n lè advice ẹ̀ pé kó refrain from having sex for now because heart problem, tí yóò bá tún lọ báyàn sùn, ó lè ní side effect pé kí heart rate yẹn kó lọ sókè. Or ẹni tó ní CHF ń sìn, congested heart failure, ẹni tó yẹ pé tó bá máa gbẹ́sẹ̀ kan láti bí débẹ̀, ó máa ṣe, ó máa le fónítọ̀hún láti lè bá yàwó ẹ̀ sùn bó ṣe ń bá yàwó ẹ̀ sùn tẹ́lẹ̀. High cholesterol, ó ní ṣe pẹ̀lú ẹ̀. Tí wọ́n bá ní high cholesterol, wọ́n lè fi sí orí medication, and high cholesterol ní ó máa ń affect libido ọkùnrin. Okó wọn lè má máa le bíi ti tẹ́lẹ̀ mọ́. Kì í ṣe pé kò ní le, ó lè má máa le tó capacity ìgbà tí kò ní high cholesterol problem. Ìgbà míì tí èèyàn bá ní spinal cord disease or injury, nerve damage, ó lè affect nerves tó wà nínú okó èèyàn náà. Spinal cord, bí ẹni tó wà paralyzed nsìn, bóyá ó ní accident through motor vehicle accident or work related accident, ó lè má lè bá yàwó ẹ̀ sùn mọ́. So tí yóò bá lè bá yàwó ẹ̀ sùn mọ́ sìn, so are we telling pé àwọn ìyàwó náà wọ́n ní láti lọ máa bá ẹlòmíì sùn níta? Bí ṣe sọ síwájú, high blood pressure ó ní ṣe, ó máa affect libido ọkùnrin, kò ní jẹ́ kókó wọn le dáadáa mọ́. Then ọkùnrin míì tó bá ní high blood pressure, tó kó òkè ń le dáadáa mọ́, ẹlòmíì máa ń lo Viagra láti jẹ́ kókó wọn le, but there's still side effect to Viagra náà because it's to lower your blood pressure. So yàn láti wà careful tí wọ́n bá lo Viagra tó bá fẹ́ bá yàwó ẹ̀ sùn, because tó bá dìde lójijì, there's a tendency pé kí blood pressure yẹn kó drop too low. Ìgbà yẹn làwọn míì máa ń ṣubú, wọ́n lè forí gbá cabinet or kó forí gbá ilẹ̀, especially tó yẹ pé tile àbí nǹkan kan ló wà nílẹ̀ lẹ́yìn. Diabetes, ó ní í ṣe pẹ̀lú erectile dysfunction. A lot of men, torí home health nurse ni mí, a lot of patients tó bá wà diabetic, wọ́n máa ń fún wọn ní oògùn Viagra náà pé kókó wọn lè le, because diabetes ó máa ń affect libido ọkùnrin, okó wọn ò ní le. Ẹlòmíì okó ò tẹ̀ ní le rárá mọ́, but ẹlòmíì okó ẹ̀ máa le díẹ̀díẹ̀. Irú wọn ló máa ń lo Viagra láti jẹ́ kí okó wọn le. Ẹni tó bá ń mutí gan, ọkùnrin tó bá wà chronic alcoholism, kò kí ń jẹ́ kókó le o. Ó máa affect libido ọkùnrin kí wọ́n máa mutí. Ibi tí wọ́n bá mutí jù náà, ibi tó sùn sí or tó ṣubú sí, èèyàn lè ṣèṣe or kíyàn sùn lọ síbi tó ṣubú sí. Ṣé ẹni tó ṣubú sílẹ̀ ń sìn, tí ò mọ ibi tó wà, tí ó wà confused, ṣé okó ẹ̀ máa le? So gbogbo àwọn problems ni kò kí ń ló máa affect pé kí okó ọkùnrin máa le. Tí wọ́n bá mu sìgá, ó máa affect pé kókó ọkùnrin náà máa le nígbà míì. Gbogbo àwọn complications yẹn ló wà tí tó máa affect pé kó okó ọkùnrin kó máa le. Then age, ìgbà míì bàbá bí ọkùnrin bá ṣe ń dàgbà sí, èèyàn ò lè fi libido wọn wé ìgbà tí wọ́n wà ní 20, 30, 40, 50. Ọkùnrin míì tó bá ti ń wọ 60, tó bá ń wọ 70, 80, okó wọn kò ní máa le bíi ti tẹ́lẹ̀ mọ́. Then a lot of men will lose interest in sex náà.
Wọ́n á wò pé àǹkan tí mo ti ṣe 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 ṣe. So because some people tó bá ṣì wà young, they have sex every day in their marriage, but tó bá yóò máa dínkù. Ẹlòmíì pàápàá, yearly ló ń bá yàwó ẹ̀ sùn because they've had enough sex nígbà tó ṣì young. Sex ó wà okay, but it's not a priority in a marriage, because Ọlọ́run máa mú wa, tọkọ yẹn bá l'accident ńkọ́? Ṣé o fẹ́ máa sọ pé the first thing tó wà lórí ẹ̀ ni pé mo fẹ́ dóyàn? No, the first thing tó máa wà ní brain yàn ni pé I want him to get better, kó lè ṣe nǹkan tó ń ṣe tẹ́lẹ̀. Then the last thing tí mo máa sọ tó máa affect libido ọkùnrin, erectile dysfunction tó máa ń fà ní stress. Sometimes when people are stressed, okó wọn ò ní le. Some people, okó wọn máa le because wàá rí àwọn èèyàn tó jẹ́ pé tó bá wà stress lóko wọn máa le, but it's not everybody. Ẹlòmíì tí ò níṣẹ́ lọ́wọ́, tó tí ì jẹun, tó ní a lot of things tó ń rò, the first thing tó máa wà ní mind ẹ̀ pé ọkọ ni sex. But some men, wọ́n yàtọ̀, bọ́lá ń ṣe dá wọn yàtọ̀. Tó bá wà stress, okó wọn á le. Even kó sọ bad news fún wọn, okó wọn sì máa le. Ẹlòmíì, kọ́lọ̀ máa mú wa, ìyàwó ẹ̀ kú báyìí, ìjọ tí ìyàwó ẹ̀ kú tó ń sí ìyàwó ẹ̀, ó sì máa dóyàn. So bọ́lọ̀ ń ṣe wáyé olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ìgbà tí mo gbọ́ nǹkan tí lady yẹn sọ, mo kàn wó pé is a wrong information. Maybe you are saying it to get audience, because particularly àwa tá wá láti Nàìjíríà, ọ̀rọ̀ sex, we love to hear things about sex. Kí ẹlòmíì tó ra oògùn tó máa lò fún high blood pressure, á ra oògùn mọ́kólé. Kẹlòmíì tó ra oògùn diabetes, á ra Viagra. I've seen a lot of men tó yẹ pé tó bá ń lọ sí Nàìjíríà, tó bá fẹ́ lọ ṣe vacation, wọn ò ní rántí kó oògùn high blood pressure wọn, wọn ò ní rántí kó oògùn CHF wọn, wọn ò ní rántí kó oògùn diabetes wọn, wọn ò ní rántí kó oògùn high cholesterol wọn. But the first thing tó máa rántí láti pack nígbà míì ni Viagra. It's them. Bọ́lọ̀ ń ṣe wáyé obìnrin kọ́ ló ṣe wáyé ọkùnrin, because obìnrin tó bá lọ sí Nàìjíríà ń sìn, á kọ́kọ́ kó oògùn ẹ̀, á ro ohun ibi tóun ń lọ, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. But kì í ṣe oògùn mi tiẹ̀ mọ̀ bóyá oògùn pé kí òbó lé wà náà. So a ní liberty láti máa pack oògùn pé kí òbó wa lè, but tí a bá tiẹ̀ wá ní liberty, that's not going to be our first priority. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Is a wrong information pé ká máa sọ pé tí ọkùnrin wa, tọkọ wa tó pé ò bá lè mọ́ ń lé, òbó wa sùn wọn ni. It's very wrong. Now you telling ladies náà pé tí ọkọ yàn tí ò bá wà appealing síyàn mọ́, because òbó obìnrin náà máa ń le sọ́kọ ẹ̀, because when you touch different parts of the body obìnrin, òbó yàn náà máa le. So tí òbò yàn bá le mọ́ ń sìn, tí ọkọ yàn fọwọ́ kàn yàn, that means pé okó ọkọ yàn ti sún yàn nìyẹn. No, there's a lot of things tó wọ́n máa go on, bóyá family, bóyá èèyàn ní family problem, bóyá about work related, bóyá èèyàn ní problem níbi iṣẹ́, or èèyàn ní problem lórí ọmọ yàn. Not the first priority tí obìnrin máa rò ní pé I want to have sex. Sex is okay, but sex is not everything in a marriage. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nìyẹn. Is the wrong information and I'm not going to put anybody down, but mo kàn fẹ́ ṣàlàyé fún wa ni pé there is a lot of things tó kì í jẹ́ kí okó ọkùnrin lè síyàwó ẹ̀. Mo dẹ̀ ti mention wọn: heart disease, high cholesterol, spinal cord injury, obesity, high blood pressure, diabetes, chronic alcoholism, smoking, and upon everything, stress. A lè ṣe pé ká má wà stress, but ká má fọwọ́ wa fa additional stress ayé wa. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.